Inú ìbànújẹ́ ńlá làwọn ẹbí Aláàfin Ọ̀yọ́ tó wájà lọ́dún tó kọjá, ìyẹn Ọba Lámìdí Àtàndá Adéyẹmí, ikú bàbá yèyé Adéyẹmí kẹta, ìní wọn wà dásìkò yìí o lórí bí gbajúmọ̀ bàbá náà tó jẹ́ olóṣèlú, ìyẹn Honourable Abdulfatai Adébáyọ̀ Adéyẹmí, tọ́pọ̀ èèyàn mọ̀ sí the Governor, bó ṣe kú lójijì lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday, ọjọ́ 8 oṣù kejìlá tá a wà nínú ẹ̀, sílé ìwòsàn UCH nílùú Ìbàdàn, tí wọ́n sì ní àìsàn ìtọ̀ ṣúgà tó lóyìnbó ń pè ní diabetes nínú pa the Governor. Ẹ rántí pé lọ́dún 2019, lásìkò tí kábíyèsí sì wà láyé, ìlọmọ Aláàfin Ọ̀yọ́ yìí ló ń bá ọmọ bàbá ẹ̀ míì, èèyàn Honourable Akeem Adéníyì Adéyẹmí, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Skimeh, ló bá du ipò láti ṣojú agbègbè ìlú Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ asòfin kékeré làbújá. Inú ẹgbẹ́ òṣèlú PDP ní the Governor ló ti dupò yìí o. Bẹ́ẹ̀ ni Skimeh ó dupò nínú ẹgbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n tí Skimeh tó fọmọ tó fẹ̀yìn ọmọ bàbá ẹ̀ tó fi janlẹ̀. Lẹ́yìn èyí, lẹ́yìn ìjákulẹ̀ yìí ni gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ó padà fún the Governor nípò nínú ìjọba ẹ̀ o, gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ẹgbẹ́ PDP, tó sì jẹ́ pé òun ni alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àìsàn tó ṣúgà ó ti ń da ọmọ kábíyèsí láàmú tipẹ́ o. Bẹ́ẹ̀ la gbọ́ pé ó ti náwó náírà, ó sì ti ṣọ̀pọ̀lọpọ̀ àjò. Kódà a gbọ́ wípé àwọn èèyàn rò pé àìsàn náà ó ti borí ẹ̀ tó ti fi sílẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé ó padà yíwọ́ o, tó sì jẹ́ pé ọjọ́ Friday ti ṣe ọjọ́ 8 oṣù kejìlá ìní ọmọ bàbá náà yan ọmọ kábíyèsí ló padà jáde láyé. Nínú ọ̀rọ̀ tó fi kọ ọ̀rọ̀ bánikẹ́dùn, gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó jẹ́ kó di mọ̀ o wípé ikú the Governor dùn púpọ̀. Ó ní lásìkò táwọn rò pé ó ti bọ́ lórí àìsàn náà, ìyẹn àìsàn tó ló dà á láàmú, tó gbìyànjú lórí ẹ̀ láti bọ́ níbẹ̀, ó ní ní padà mú lọ o. Tí bàbá náà tó sì lóun bá gbogbo ẹbí Aláàfin Ọ̀yọ́, àwọn ará ìlú Ọ̀yọ́ àti gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú PDP pẹ̀lú àwọn ẹbí the Governor, òun bá wọn kẹ́dùn papòdà ẹ̀. Níṣẹ́ lọ́pọ̀ àwọn èèyàn sọ pé àsìkò tó káwọn ẹbí ọba Lámìdí Adéyẹmí kí wọ́n lọ kún fún àdúrà kí ìpapòdà kábíyèsí kó má jẹ́ àkúfà, nítorí pé láàrin ọdún kan àti oṣù 6 tí kábíyèsí ti wàjà, ìyàwó ẹ̀ ó ti tẹ̀lé, ó ti jáde láyé, ìyàwó ẹ̀ kan ti tẹ̀lé tó ti jáde láyé. Bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ tó tún jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹ̀ tó gbajúmọ̀ tó jẹ́ olóṣèlú yẹn, the Governor, òun náà ó tún jáde láyé báyìí o.